Níṣẹ́ ló gọ́ọ̀mẹ̀ntì. Gọ́ọ̀mẹ̀ntì dé.
Ìlú Òṣogbo la wà yìí, oríta Ọláìyá la wà yìí. Olóyè Sunday Igboho wà níbi tí wọ́n ti wá fi ìlú ẹkùn lọ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Olórí tẹlẹ́mù nípínlẹ̀ Ọ̀ṣun àti ìlú Òṣogbo lápapọ̀, olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun la wà yìí lọ́ṣogbo.
Àwọn ìpọ̀lọpọ̀ èèyàn ni wọ́n wá kọ́wọ̀ọ́ rìn tí wọ́n wá pàdé Olóyè Sunday Igboho.
Ẹsẹ̀ ògbèrò káàkiri níbùtòrò láti Ifẹ̀ ní Òde Òmù ní Ìkirè ní Gbọ̀ngán ní Ifẹ̀.
Lóró ọmọ alágogo mẹ́mú, gbogbo wọn ni wọ́n pa ìmọ̀ pọ̀ láti fi ìrù ẹkùn lọ́lẹ̀ lónìí lólúlùlù ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́ṣogbo nílé ọba tí tẹ́wọ́ gbẹja. Olóyè Sunday Igboho ní fi wọ́n sí àwọn olólùfẹ́ wọn káàkiri yìí tí wọ́n ń kí pé ọmọ akin káàbọ̀ sílùú Òṣogbo. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Ẹni tí adé bá tọ́ sí ni ẹja fadé fún. Èèyàn tó bá yẹ nípò ni ẹja fipò náà lọ. Olóyè Sunday Igboho ló yẹ láṣíwájú ogun nípínlẹ̀ Ọ̀ṣun àti nílẹ̀ Yorùbá. Ìka pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìrẹ̀ èrò wọ́n pawọ́pọ̀ wọ́n màgìyàn. Àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣàfárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Olóyè Sunday Igboho ní gbogbo ayé pagbára pọ̀ ni wọ́n pàlọ́pọ̀ pé àwọn làwọn fẹ́, àwọn làwọn yàn. Irú ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Àwọn èèyàn ni wọ́n kí wọn, tí wọ́n kí wọn wípé káàbọ̀, olórí ogun tí ò ní kẹ́yìn ogun, jagunjagun dé, ikú owó bàbá Dámilọ́lá, bàbá Yọ̀mídé, bàbá Bísọ́lá, bàbá Michael, bàbá Àṣàbí, bàbá Ronaldo, bàbá Victor, ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo. Olóyè Mọ́jàsọ́lá rèé. Àwa náà kọ́, Elédùmarè ni. Irú ẹkùn tí ò ṣe é fi lájá lọ́wọ́. A ti pagbára pọ̀, a ti pàmọ̀ pọ̀, a ti pèrò pọ̀ láti gbé orírun wa lárugẹ wípé ogun sùnmọ̀mí àwọn ajínigbé ó dópin nílẹ̀ wa. Àdìsá ọmọ aládìkún. Àdìsá ọmọ aládìkún rèé. Ẹni ayé ń fẹ́ tí ò lárùn kankan lára. Àkàndé èèyàn tẹ́lẹ̀dùmarè dá lọ́lá. Ẹkùn ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ̀ sí. Ibú owó bàbá Dámilọ́lá, bàbá Bísọ́lá. Orí wọ́n pẹ́ sí wá rèé. Kóìkì náà ń bẹ níbẹ̀. Àjọ wá ṣe ni. Ẹni ayé ń fẹ́ tí èé lárùn kankan. Àkàndé èèyàn. Gbogbo ayé ni wọ́n ń kí pé káàbọ̀. Olúùlúùlú Òṣogbo láwà yìí. Gbogbo ayé ní Májàsọ́lá làwọn ń fẹ́. Bàbá Dámilọ́lá wọ̀lú Òṣogbo láti wá fi ohun tí wọ́n ń pè nírú ẹkùn lọ́lẹ̀. Irú ẹkùn tí ò ṣeé fi lájá lọ́wọ́, pátákò tí mọ́ tẹ̀sí lẹ́nu kankankan. Ó dé o, ó wọ̀lú dé tó lórí tilẹ̀ tilẹ̀ yìí ni wọ́n wá pàdé Májàsọ́lá. Wọ́n ní gbígbé bá fà ìkara wọn àtẹ̀lé.
A ti wọ Station Road báyìí. Àtọmọdé àtàgbàlagbà, ẹni tá a bá ń fẹ́ kèé lárùn kankan lára.
Èkìtì Local Government, Aláròmí òpin.
Here, here. Fast lane, fast lane. Ẹni òrìṣàdá tí ayé ń pè lórìṣà. Ó dán kí tígbó ti jù nílẹ̀ yìí kí wọ́n rọ́jú ọ̀pá kése. Nítorí bá eré bá patí kan là á gbóhùn ẹja nínú omi, ipa ejò àfàyàfà láti mọ pé jò níjù.
Mo fẹ́ tẹ̀ ìlú ẹkùn.
Ọmọdé yẹmọ wọ̀lúdé, ọmọ wọn nígbò mọ̀rẹ́ nílé ọmọ alágbàdo òde. Kò tí wọ̀lú, gbogbo ayé ń pariwo kó fẹ́ẹ̀ dé, ó wọ̀lú tán, gbogbo ọ̀tá Yorùbá ń sá kíjokíjo. Òun ló lé Fúlàní bíi kórègbèrè kú sí. Ó lé bòròró wípé kó kẹrù ẹ̀ kó gòkè ọya lọ. Kò ṣeé bá jà, bẹ́ẹ̀ ni ò ṣeé bá bínú. Àkàndé èèyàn wọ̀lúdé,